إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أمرنا بتواضعه ونهانا عن تكبر، حيث يقول سبحانه وتعالى: واخفض جناحك لمن تبعك من المؤمنين. وقال صلى الله عليه وسلم: ما تواضع لله رفعه. صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tí ó pa wá láṣẹ ìmá tẹríba fúnra ni, ìmá fúnra ni ní àpọ́nlé. Bákan náà, ọba yìí náà ló tún padà kọ̀ fún wa níbi ìmá jọra ni lójú. Ọba tí ó pa wá láṣẹ ìrẹra nílẹ̀ fúnra ni, ọba yìí náà ni a dá ọpẹ́ fún. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad, Ànábì tó sọnù gbólóhùn rẹ̀ wípé gbogbo ẹni tí ó bá rẹra rẹ̀ ńlẹ̀ fún ọba adẹ́dà, Ọlọ́run ọba yóò gbé ẹni tọ̀hún ga. Ọlọ́run bá wa kí Ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá lò gbà. Kí a tún lọ bí tọ́pìkì wa èyí tí a tún gbé wá fúnra wa lónìí. A tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ṣe onísábàbí dáadáa nínú Islam tí a fi ní àǹfààní tí a fi ń gbọ́ra wa ní gbogbo àyíkáyè tí a bá ń bẹ. Àwọn ẹnìkan ni wọ́n gbé ojúléeṣẹ́ nìkalẹ̀ tí wọ́n á sọ wípé àwọn ò ní kankan táwọn máa ṣe bẹ́ẹ̀ tó tayọ ọ̀rọ̀ Ọlọ́run ọba, wáàsí ni àwọn èèyàn ó máa gbọ́ lóòrèkóòrè. Àwọn ò ní polówó ọjà kan táwọn máa ṣe bẹ́ẹ̀, àwọn ò ní bísínẹ́sì kan táwọn máa ṣe tó kọjá èyí táwọn máa bá ọba adẹ́dà ṣe. Gbogbo àwọn ọmọ àwọn Alhaji wa Sefo Àríkọ́ṣe, Ọlọ́run bá wò bá wà dúró tì yín o. Dáadáa tí àwọn bàbá nì tí wọ́n fi kalẹ̀ òun náà lẹ́rẹ́nu rẹ̀ tẹ́ ń ṣe yìí, kọ́lọ́run jẹ́ kí ẹ̀yin náà rí àwọn ọmọ rẹ̀, ọmọ àlùbáríkà bẹ́yìn náà ṣe jẹ́ fáwọn bàbá yín, kí wọ́n gbẹ̀yìn tí yín náà látàrí dáadáa nínú Islam. Àwa tọrọ lọ́dọ̀ ọba dẹ́dà àpadà sí ibú tí wọ́n ń dé báyàn tí nǹkan ó fi dàrún, Ọlọ́run má jẹ́ ó yà dán yín láyéláyé. Gbogbo yín lápapọ̀, Ọlọ́run bá mọ̀ yín, Ọlọ́run bá yóò bá wa dúró tì yín. Lẹ́yìn náà, a tọrọ gbogbo àwọn àfáà wa tí wọ́n ń kọjá gba ojúlé iṣẹ́ Sunna TV láti sọ̀rọ̀ ọba dẹ́dà, Ọlọ́run bá yóò bá wa dúró tẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀. A tọrọ fún àwọn Dr. Abdulrahim Shitu Sani tí wọ́n jẹ́ olùbójútó wa, tí wọ́n jẹ́ aláṣẹ láàrin gbogbo àwa àfáà níbi ìgbé prógámù èyí tí a máa ń wá sí ní ọ̀kọ̀ọ̀kan iléeṣẹ́ Sunna TV ìgbé wáyé. Àwọn náà ni wọ́n jẹ́ ẹni tí ń bójútó prógámù ní. Ọlọ́run bá yóò bá wa dúró tí wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Ọlá ìpè méjì ọba dẹ́dà. Àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ tẹkinísíyàn lójúlé iṣẹ́ yìí, tí wọ́n ń tu síwájú, tí wọ́n ń ti sẹ́yìn, làákàyè tí ẹ fi ń gbé ní, Ọlọ́run má jẹ́ ó dojú ìjà kẹ́ni kọ̀ọ̀kan yín, kọ́lọ́run bá wa dúró tì yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Naam, èyí tí yóò jẹ́ ọ̀rọ̀ wa lónìí, òun náà ni tawada liyarfa'aka Allah, wípé rẹra rẹ̀ ńlẹ̀ kí ọba adẹ́dà kó ba lè gbé ẹ ga. Ojú wo ni Ìsìláàmù fi wo ìrẹra nílẹ̀, ìmọ̀ bàbàrà ara ni wípé báyìí ni mo jẹ́, báyìí ni mo tó? Ojú wo ni Ìsìláàmù fi wo ẹni tó bá rẹra rẹ̀ ńlẹ̀? Kí ni ọba adẹ́dà, kí ni yóò ṣe fúnfẹ́ ẹni bẹ́ẹ̀? Tí a bá wọnú Al-Qur'an, Ọlọ́run ọba ọba àlékè ọlá ó pè wá sákìyèsí, Ó sì mú wa rántí àwọn nǹkan kan. Kí ni ọba adẹ́dà tó pè wá sákìyèsí rẹ̀? Kí ló mú wa rántí rẹ̀? Ó mú wa rántí àwọn ẹnìkan nínú àwọn ẹni Ọlọ́run. Òun náà ni Ibadu Rahman, wa wasafahum bi qawlihi ta'ala: wa Ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hawna wa idha khatabahumul jahiluna qalu salama. Ọlọ́run bá ròyìn àwọn ẹrúsí rẹ̀, àwọn ẹni dáadáa nínú àwọn ẹrúsí rẹ̀. Ọlọ́run bá ròyìn wọn wípé yamshuna ala al-ardi hauna, tí wọ́n bá ń rìn lórí ilẹ̀ báyìí, ẹ rí bẹ̀rù Ọlọ́run Ọba lórí ìrìn tí wọ́n bá ń rìn, ẹ rí bẹ̀rù Ọlọ́run Ọba lórí ìṣesí wọn wípé ọjọ́ kan ń bẹ wípé a fẹ́ pàdé Ọlọ́run, agbára tí ń bẹ lọ́dọ̀ mi nì, mi ì nílò lórí ẹ̀dá tó bẹ́ẹ̀. Àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá ń rìn lọ lórí ilẹ̀, wọ́n á máa rìn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run Ọba. Lẹ́yìn eléyìí ni wa idha khatabahumul jahiluna qalu salama. Táláìmọ̀ tó bá sọ ọ̀rọ̀ tí ò dáa sí wọn lára, àbí ó wí nǹkan kan fún wọn, àbí ó ṣe nǹkan kan fún wọn, tó sọ̀rọ̀ tí ò dáa, tó ní pé ààyè sọ sára fún ẹni tọ́lọ́run bá bá pọ́nlé, àbẹ́ni tó bá níyì láwùjọ, àbẹ́ni tọ́lọ́run bá gbé agbára fún láwùjọ, àyè sọ bẹ́ẹ̀ sí wọn lára. Tí wọ́n bá wíwí kúwí sí wọn lára, àwọn ẹni Ọlọ́run, kọ́ọ̀lù sàlámà, wọ́n wá sọ wípé ó ṣe pẹ̀lú àìmọ̀ ni, àláfíà kó máa jẹ́ tiẹ̀, ẹ̀jẹ̀ àfi ńlẹ̀ kó máa ní. Agbára yìí gbé wọn, ipò yìí gbé wọn, wọn a máa ṣe nǹkan pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ròyìn àwọn ẹni rẹ̀ náà Kùránì bẹ́ẹ̀. Àwọn ẹrú sí Ọlọ́run Ọba, wọn a máa rìn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run Ọba, wọn a máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run Ọba, wọn a máa ṣàmójúkò fáwọn èèyàn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run Ọba. Lẹ́yìn náà, àwọn àfáà ní ááyà yìí, Ọlọ́run bá fi ròyìn àwọn ẹni rẹ̀, ayé annahum yamshuna mutawaddi'in, tí wọ́n bá rìn lórí ilẹ̀, wọ́n a máa rìn pẹ̀lú ọ̀wọ̀, wọ́n a máa bọ̀wọ̀. Ẹ rí nínú rìn wọn wípé ẹni àpọ́nlé ni, ẹni yìí ni, kì í ṣe ẹnìkan tí ó máa lo ìgara sẹ́yàn. Bákan náà, ghayru mutakabbirin, wọn ò ní máa rìn ní rìn mọ́tòmọ́tò wípé àwa la lásìkò, Ọlọ́run ti gbé agbára sí ọ̀dọ̀ wa, á sì lò wọ́n ìṣe bẹ́ẹ̀. Eléyìí ni ááyà tí Ọlọ́run bá fi ròyìn àwọn ẹni tí wọ́n bá ń rẹra wọn lẹ̀, tí ọba adẹ́dàá sì máa gbé wọn ga. Tí a bá wo Lukman libnihi, Anábì Lukman ó ń sọ fún ọmọ rẹ̀, wa huwa ya'idhuhu, lẹ́ni tí ń ṣe wáàsí fún, lẹ́ni tí ń pè sákèsí. Bẹ́ẹ̀ náà ló yẹ kí àwa náà lónìí, bẹ́ẹ̀ náà ló yẹ ká rí lọ́dọ̀ àwọn ọmọ tá a bá bí, a máa pè wọ́n sákèsí, a máa ṣe wáàsí fún wọn. Anábì Lukman ó sọ fún ọmọ rẹ̀ wípé wala tusa'ir haddaka linnas, khaddaka linnas, wala tamshi fil ardi marha, inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Ànábì Lukman ó sọ fún ọmọ rẹ̀ wípé má gbé pálí ẹ̀kẹ́ rẹ̀ fi mọ́ sọ̀rọ̀ sí èèyàn lára, má mọ́ sọ̀rọ̀ ńláńlá sẹ́wọ̀n èèyàn lára, má mọ́ sọ wípé àwọn Ọlọ́run bá ti gbé agbára sí ẹ lọ́dọ̀, tó bá fẹ́ bá àgbàlagbà sọ̀rọ̀, kó mọ́ sọ̀rọ̀ ìyàwó, pé kó mọ́ bìkítà láti sọ̀rọ̀ fún àgbàlagbà. Ànábì Lukman ó ń sọ bẹ́ẹ̀ fún ọmọ rẹ̀ wípé mọ́ sọ bẹ́ẹ̀ sí àwọn àgbàlagbà. Ẹlòmínú mọ́ sọ náà ọmọdé wípé náà kí ló fà tí mo fi ń sọ̀rọ̀ báyìí, sábà wípé àwọn àgbàlagbà ni mo sábà. So nígbà tó sábà àwọn àgbàlagbà, táwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ fúnra wọn bẹ́ẹ̀, èwo tí ọmọ ké tó tí ì ní ọdún táwọn àgbàlagbà ní. Kọ́dà inú ẹ̀kọ́ Islam, ẹni tó bá jẹ́ àgbàlagbà gan lára wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ síra wọn láì dáa wípé àgbàlagbà ni mí, màá sọ nǹkan tó wù mí. Islam ò fààyè bẹ́ẹ̀ lẹ̀. Táàtúrí ọmọ tó já sí pé ó dìde lọ́wọ́, òun náà máa sọ̀rọ̀ yàwùn yàwùn sáwọn àgbàlagbà lára. Eléyìí ni a máa fa orí ibú fún irú àwọn ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀. Ànábì Lukman ó ní tó bá sì fẹ́ rìn lórí ilẹ̀, má rìn ìrìn wípé talẹ́ni tó lè mú mi, talẹ́ni tó lè mú wa.
Kó o mọ wá rìn pẹ̀lú mọ́tómọ́tó, kó o mọ wá rìn pẹ̀lú fáàrí wípé ọmọ ọ̀gá ni mí, ọmọ mínísì ni mí, èmi náà ni ọmọ ọ̀gá ìlú. So Ànábì Lukman ó pe ọmọ rẹ̀ sákìyèsí wípé má rìnrìn bẹ́ẹ̀ lórí ilẹ̀. Tó bá sì fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, má fojú kéré àwọn èèyàn. Ay la tahtakiru nnas. Wọ́n ní talẹ́lẹ́ yìí jẹ́ níbi táwa wà. Nínú àwọn nǹkan tí ọba adẹ́dà tó jogún fún àwọn apá kan nú àwọn olówó tó já sí pé àṣetánì a máa lò wọ́n, pé téèyàn bá ní owó débi tí èèyàn ní owó dé, owó yà á máa gbé. Bẹ́ẹ̀ náà ni ipò a máa gbéyàn wípé kò ní kẹ́yàn kún pé so kí leléyìí fẹ́ jẹ́, léyìí ò jẹ́ nǹkan kan. Á padà pera wa sákèsí àwọn ẹni rere àná, àwọn sọ̀hábà, kí ni ìrera wọn lẹ̀, báwo ni wọ́n ṣe ṣe gbà lásìkò wọn pẹ̀lú àwọn sọ̀hábà, pẹ̀lú àwọn tí wọ́n jọ ló gbà. Ìdán Anábì Lukman ó pe ọmọ rẹ̀ sákèsí bẹ́ẹ̀ wípé wala tatakabbar alayhim, má ṣe mọ́tòmọ́tò lórí àwọn èèyàn, walakin tawada, tó bá rí bẹ́ẹ̀ ò rera rẹ̀ ńlẹ̀, má ní o jẹ́ nǹkan, rera rẹ̀ ńlẹ̀. Fa inna tawada'a, ìrera nílẹ̀ ni, min akhlaqil kiram, ìbẹ́nu wàhálà pọ̀nlé ẹni tí bá ń rera rẹ̀ ńlẹ̀. Kama annal kibr, bákan náà ìṣe mọ́tómọ́tó, wal ujub, àbí wípé ìmọ̀ bàbára ni pé ìjọra ni lójú ń gbé mo tó báyìí, mi mo wà báyìí, min akhlaqil la'im, nínú àwọn ìwà ibú ni wípé lọ́wọ́ báyìí ó ti jọra rẹ̀ lójú, kò sí nǹkan bá jẹ́ rẹ̀ yẹ fíkálẹ̀, ó ti ríra rẹ̀ jù. Ìwà kan ni tó jẹ́ ìwà ibú tó fi máa gbẹ̀ ibú ìdánìrera rẹ̀ ńlẹ̀. Bákan náà, qala rasulu sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ rẹ̀, Ànábì ní inna Allaha ta'ala awha ilayya, Ọlọ́run ọba ọba àlékè ọlá ó ránṣẹ́ sí mi ànábì, Ọlọ́run ọba ránṣẹ́ sóhun ànábì, an tawada'u, wípé kóhun rẹra tòun lẹ̀, kóhun jẹ́ nìkan tó rẹra rẹ̀ lẹ̀, tó wájá sí pé hatta la yafkhar ahad ala ahad, tí ẹnìkan ò gbọdọ̀ ṣe fáàrí sí ẹnìkan wípé àwa la tó báyìí, àwa la jẹ́ báyìí, àwa la nípò báyìí, àwa la Ọlọ́run bá ṣe nǹkan báyìí fún, àwa la nìkan tá a níyì jù, tí a fi ní rí bẹ́ẹ̀ láàrin ara wa. Ọlọ́run bá ránṣẹ́ sóhun wípé kóhun rẹra tòun lẹ̀. A rí ẹgbẹ̀ wa hadisi akhrajahu Muslim, a rí inú Sahihu Muslim. Bákan náà, tí a bá lọ́dọ̀ Aisha, ìyàwó Ànábì radiyallahu anha, òun sọnú ọ̀rọ̀ rẹ̀ wípé innakum, ẹ̀yin sọ̀hábà Nábì o, taghfiluna an afdal ibada, ẹ fọ́nú fọ́ra, ẹ gbàgbé nípa àwọn ìjọsìn kan tó fi ní ọlá jù. Ó ní ẹ gbàgbé níbi àwọn ìjọsìn kan tó fi ní ọlá jù. Nígbà tó fẹ́ sọ ní àtàwádọ̀, ìrẹra nílẹ̀ nínú àwọn ìjọsìn kan tó fi ní ọlá jù ni, tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó gbàgbé nípa rẹ̀ lónìí. Nígbà táwọn afẹ́fẹ́ ṣàlàyé nípa tàwádọ̀, kí là ń pè ní kárẹra nílẹ̀? Òun náà ni al-khudu' lil-haqq, òun náà ni wípé kéèyàn ó fira rẹ̀ ńlẹ̀ fún òótọ́, ìpè eléyìí ni òótọ́ ni mo sì gbà á, eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba ni mo sì gbà á, mi ní dọ́gbọ́n sí, eléyìí ọ̀rọ̀ ànábì ni a mo sì tẹ̀lé rẹ̀, mi ní wàgímọ̀ kan láti fi kọ́ọ̀tì ọ̀rọ̀ ànábì. Àwọn afẹ́ ní al-khudu' lil-haqq wa qabuli, kéèyàn ó gba òótọ́ kó sì fira rẹ̀ ńlẹ̀ fún òótọ́, min kulli ma jaa bihi, gbogbo ọ̀nà tí òótọ́ bá ti gbà wá, èèyàn gbọ́dọ̀ gbà á nígbà tá a bá ti rí ẹ̀rí fún nínú Al-Qur'an, tá a sì rí ẹ̀rí fún nínú sunna nabi, kí la tún bá ká? Ìdán Àwọn àfáà ní nǹkan tá ń pè ní tawadun, òun náà ni al-khudu'u lil-haqq wa qabuli, ìfira rẹ̀ lẹ̀ fún òótọ́ ká sì gbọ́ òótọ́ náà, min kulli man ja'a bihi, ní gbogbo ibi tí òótọ́ yìí bá ti wá. Gẹ́gẹ́ bí kama annal kibr, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé mọ́tómọ́tó, gẹ́gẹ́ bí ànábì ṣe sọ wípé batarul haqq ay raddil haqq, kéyìn ó da òótọ́ nù wípé mi ìfẹ́ gbà, mọ́tómọ́tó ní jẹ́ bẹ́ẹ̀, wa gamtun nas, kéyìn ó sì mọ́ kẹ́yàn kún, kó bẹ́ fún èèyàn pé ta ni àwọn jẹ́, ibi táwa bẹ́ wà, humu rijal wa nahnu rijal, ọkùnrin ni wọ́n, ọkùnrin làwa náà. Àwọn ẹlòmínà máa sọ bẹ́ẹ̀ pé àwọn sọ̀hábà nábì humu rijal wa nahnu rijal, wípé ọkùnrin ni wọ́n, àwa náà gangan ọkùnrin ni wá. Ìsọkúsọ ni. Ǹjẹ́ a lè fẹ́ wọn sọ̀hábà fi wé àwa tí à ń bẹ láyé lónìí? Kò jọ. Bákan náà, Anábì wa Muhammad sallallahu alaihi wasallam, anábì pa wá láṣẹ níbi bìtàwádọ̀ wípé kí a rẹra wálẹ̀. Faqala ta'ala, ọlọ́wọ́n bá ọba àlékè ọlá ó jẹ́ àmọ́ náà kọ́ni pé wahfid janahaka lil mu'minin, wípé ìrẹ́ ànábì, rẹra rẹ̀ ńlẹ̀ fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́ mùmìnì, àwọn sọ̀hábà tí wọ́n bá tẹ̀lé rẹ̀ ànábì, rẹra rẹ̀ ńlẹ̀ fún wọn. Ọlọ́wọ́n bá dojú ọ̀rọ̀ ikọ̀ ànábì wípé má gara sí gbogbo àwọn ẹni tí wọ́n wà pẹ̀lú rẹ̀. Bákan náà, àyà tó padà wá wípé wahfid janahaka liman taba'aka minal mu'minin, rírà rẹ̀ lẹ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé rẹ̀ ànábì náà, wọn mùmìnì náà, wọn sọ̀hábà, má jọra rẹ̀ lójú. Nígbà tí wọ́n bi ìyàwó ànábì tasal anu Aisha, wọ́n bi ìyàwó ànábì nípa ànábì wípé kayfa yakunu rasulu sallallahu alayhi wa sallam fi baytihi, wípé báwo ni ànábì ṣe rí nlé. Wọ́n bi ìyàwó ànábì, bẹ́ẹ̀ bá fẹ́ mọ ọkùnrin ọkọ lọ́dọ̀ àwọn èèyàn, ìyàwó rẹ̀ ní kẹ́ ẹ súnmọ́ pé ẹ dákun, baálé yín báwo ni wọ́n ṣe wà? Ẹ rí i pé ìyàwó ni yóò sọ bí ọkọ rẹ̀ ṣe jẹ́, yàtọ̀ sí oníwọ̀nranwọ̀n obìnrin mi o, tó já sí pé owú lòun fi sọ tiẹ̀ o, tó ń pé obìnrin mi náà bá owú débẹ̀. Tí wọ́n bá béèrè wípé báwo ni baálé yín ṣe, pé kò sí nǹkan bẹ́ẹ̀, oníranù ni wọ́n o. Àgàgà àgbà tó já sí pé wọ́n tẹ̀ fẹ́ ìyàwó tuntun lọ́wọ́, àtẹ̀tún rí wọn lé. So yóò wá wá nǹkan wọ́n sọ, kì í ṣe bẹ́ẹ̀ o. Àwọn ẹni tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba, tí wọ́n bá béèrè nípa baálé wọn, yóò sọ wípé baálé mi báyìí ló wà, báyìí ló wà, tínú bá ń bi nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe. So nǹkan báyìí ni máa ń bínú. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ̀ ẹ́ ṣe ń pẹ́ ẹnìkan ni tí ó burú, wàhálà kìí ṣe èèyàn bẹ́ẹ̀. Ìyàwó ni yóò sọ bó ṣe jẹ́, sábà wípé obìnrin ni ó mọ ọkùnrin, ṣe ọkọ yóò mọ ìyàwó rẹ̀, ìyàwó sì mọ ọkọ. Wọ́n bi Aisha wípé kayfa yakunu Rasul sallallahu alayhi wa sallam fi bayti, báwo ni ànábì ṣe rí gbà ń lé, tó ń gbé àwọn rí wípé ànábì ó dáa níta. Ẹ̀rí ọkùnrin mi yóò dá ta, kò ní dánú lé o. So kọ̀ǹtẹ́rẹ̀ ni lọ́dọ̀ ẹlòmíì. Ẹlòmíì méjèèjì ni, kò dá lé, kò dá ń ta. Nígbà tí wọ́n bi Aisha, èsì wo ló fún àwọn sọ̀hábà tí wọ́n bí? Ó ní yakunu rajulu fi baytihi yakhsifu na'al. Ó ń pé ànábì tẹ́ rí yẹn nílé rẹ̀ wo, kò sí nǹkan tí ànábì yìí ṣe, yóò bọ́ bàtà, yóò tún bàtà ṣe, yóò kó bàtà kó láàyè tí wọ́n kó sí. Àwọn nǹkan tá a máa ń ṣe ńlé, ànábì á máa bá wa ṣe. Nígbà míì tá a bá fẹ́ ṣe oúnjẹ, ànábì yóò jókòó pẹ̀lú wa, yóò máa wá gbé oúnjẹ yìí. Tó bá gbé abọ́, tá a bá pè àwọn ọmọ pé ẹ bá wa gbé abọ́ kí wọ́n tún gbé, ànábì ti gbé. So ànábì yóò ran ìyàwó lọ́wọ́ láwọn àsìkò kan níbi iṣẹ́ ilé. Ẹ̀wọ̀n kan bákan náà, ànábì a máa ṣe dáadáa pẹ̀lú àwọn. So àyà kìí ṣe wípé kí ẹlòmíì náà àwọn obìnrin kọ́lọ́run kó ṣàánú àwùjọ wa, yóò ti panú ọkọ rẹ̀, yóò ti sọ́dà ìdàkudà, kò síṣẹ́ tí ò lè bẹ́. Ó lè wà lọ́jà wípé bàbá alágbájá, so ẹ pa ẹ gbé nǹkan lọ di ìdí ẹ̀rọ, ẹ gbé gbàdo lọ di ẹ̀rọ kí n tún dé o, ẹ lọ kálẹ̀ o, kẹsì lọ takalẹ̀, ẹ mọ̀ pé ń jẹ la fẹ́ sè. Gbogbo eléyìí ní orí ibu ni. So ẹlòmíì náà bá ọwọ́ ìwákùwà débẹ̀, ó sọkọ rẹ̀ di nǹkan míì. Ànábì a máa ran àwọn ìyàwó lọ́wọ́. Sọ inú nǹkan tó dáa ni pé tí ọkọ Tí bá ń bẹ́ lé, kó ran ìyàwó rẹ̀ lọ́wọ́ níbi àwọn iṣẹ́ ilé. Aisha ní fa idha nudiya lis-salat, tí wọ́n bá ti pèrún báyìí, gbogbo iṣẹ́ táwọn ń ṣe ńlé, qama, ànábì yóò dìde, ka'annahu la ya'rifuna, yóò dà gẹ́gẹ́ bí wípé ànábì ò tẹ̀ mọ̀ wá. Ànábì ti ń bá wọn ṣiṣẹ́ ńlé, yóò máa bá wọn ṣàwàdà, yóò máa ṣeré pẹ̀lú àwọn. Tó bá gbọ́ wípé wọ́n pèrún báyìí, yóò dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹsẹ̀ mi kò mọ̀ wọn ni, wala na'rifu, àbí pé àwọn náà tẹ̀ mà nábì. Bí ọ̀rọ̀ Ọlọ́run bá ṣe pàtàkì lókàn rẹ̀, yóò wá ní ọyá mọ́sálásí, àwọn ọmọ mọ́sálásí, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti pe àwọn ọmọ mọ́sálásí, yóò dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó fẹ́ lọ jẹ́ pètè ọba dẹ́dà. Bẹ́ẹ̀ náà ló yẹ kí kó wá náà kí á wà nílé, bẹ́ẹ̀ náà ni kí á kọ́ṣe ànábì bó ṣe ń ṣe pẹ̀lú àwọn ìyàwó ńlé. Ẹ rí eléyìí ní àrínú al-adabul mufrad, a rí àlàyé tá a ṣe yìí nígbà tí wọ́n bi Aisha nípa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé báwo ló ṣe rí nlé. Bákan náà, wa kana Umar bin al-Khattab wa huwa amirul mu'minin, òun náà ni olórí àwọn mùmìnì nígbà tí Abubakar lọ, ẹni tó gbapò lẹ́yìn Abubakar. Nígbà tí Ànábì lọ, Abubakar gbapò. Àmọ́ nígbà tí Abubakar wá lọ, Umar wá gbapò. Wọ́n ní yas'adul mumbar, ó gu orí mímbàrí ní ọjọ́ kan, ní ọjọ́ Jímọ̀, ó gorí mímbàrí láti bá àwọn jàmá sọ̀rọ̀. Wayakul, ó wá sọ báyìí: ayuwa nas, mo pé yẹn, ó ń ṣe kútùbà fún àwọn ẹni tí wọ́n jọ ló gbà. Tawada'un, ẹ̀rẹ̀ra ilẹ̀ o. Fa inni sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam, wípé mo gbọ́ wípé Ànábì wa Muhammad ó sọ, yakul, ànábì sọ báyìí: ma tawada'a lillahi rafa'ahu, wípé ẹni tí ó bá rẹra rẹ̀ ńlẹ̀, Ọlọ́run bá yóò gbéga. Ẹni tó bá rẹra rẹ̀ ńlẹ̀ wípé mi ń jẹ́ nǹkan, Ọlọ́run bá yóò tara rẹ̀ gbéga, wípé ẹni pàtàkì ló jẹ́ níwájú àwọn Ọlọ́run. Bẹ́ẹ̀ náà lẹ́sìn rí àwọn ẹni ire, wọn yìí kara wọn kún, wọn yìí lò gara sí ẹnìkan, wọn yìí bàbàrà ara wọn, wọn á rẹra wọn lẹ̀, wọn á fi ìbẹ̀ wọn Ọlọ́run bá fi máa lo ayé, wọn á fi ìbẹ̀ wọn Ọlọ́run bá fi máa lo gbogbo nǹkan. Idan Umaru sọ bẹ́ẹ̀. Tí a bá wo tawadun Abubakar Siddiq radiyallahu anhu, ìrẹra nílẹ̀ lọ́dọ̀ Abubakar, báwo lòun náà ṣe rẹra rẹ̀ ńlẹ̀? Abubakar, báwo ló ṣe ṣe é gbà? Lamma istukhlifa Abubakar, nígbàtí wọ́n fi Abubakar, nígbà tó wọlé, tó gbapò, nígbàtí Ànábì kò láyé, asbaha adiyan ila suk. Abubakar a máa lọ sí ọjà lọ ra nǹkan. Ẹni tó jẹ́ ọ̀gá olórí ìlú, a máa lọ káwọn sọ̀hábà, a máa lọ sọ́jà lọ ra nǹkan. Wa kana yahlibu lil hayyi agnamahu. Wọ́n ní Abubakar ní ládùúgbò tí ń gbé, àwọn ẹran àgùntàn tí ń bẹ́ńbẹ́, Ànábì a máa fa wàrà lára wọn, yóò máa fà á, yóò fà sínú abọ́, yóò sì padà máa ka fún àwọn ọmọ kéékèèké ládùúgbò, àwọn ará àdúgbò wọ́n máa jọ mu wàrà nì. Yóò máa fa ọmú àwọn ẹran agnam, àwọn ẹran àgùntàn nì, yóò máa fa wàrà nì, yóò máa fa àwọn ọmú rẹ̀, yóò máa fa àwọn omi tí ń jáde ńbẹ̀, wọ́n máa mú pẹ̀lú àwọn aládùúgbò. Abubakar máa ṣe bẹ́ẹ̀. Ìdán nígbà tó wá gba ipò, falamma buyi'a, nígbà tí wọ́n wá gbépò fún, tó wá di àrólé, qalati jariyan, arábìnrin kan tó jẹ́ ọmọdé, ẹni tí ò tí bàlágà, arábìnrin ni ládùúgbò tí Abubakar ń gbé, ó ní al'an, nísìnyí o, Abubakar ti di president ìlú, ó ti di ọ̀gá ìlú, ó ti gbapò ànábì, ó ti gbàjọba báyìí. La yahlib Lánàá kò tún ní padà máa fa wàrà nì àwọn ẹran àgùntàn nì, àwọn wàrà nì, àwọn ẹlẹ́ tí ń jáde lára àwọn ẹran táwọn ọmọ jọ ń mu, kò tún ní ṣe fún wa ládùúgbò nìyẹn o. Faqal, Abubakar wá sọ báyìí, bala la ahlubannaha lakum. Ó ní láwàláhì, màá máa ṣe fún yín nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀ kí n ti dépò, màá máa ṣe bẹ́ẹ̀. Wa inni la arju alla yughayyirani ma dakhaltu fihi. Ọlọ́run ràn kàn wípé ipò tóun wà yìí, ibi tóun wọ̀ yìí, kó má yí òun padà ní eré ọwọ́ tóun ti ń bẹ tẹ́lẹ̀. Ẹ wo àwọn ẹni rẹ̀ àná. Ó ní ipò tóun gbà yìí, òun ràn kàn lọ́dọ̀ Ọlọ́run wípé ipò yìí kó má yí òun padà sí àìdáa, àwọn nǹkan tóun ti ń ṣe kóun tó gbapò yìí kóun má ṣe mọ́. Ẹ wo ìbẹ̀rù Ọlọ́run bá tí wọ́n fi lópò. Ó jẹ́ kí ó mọ̀ arábìnrin nì, ọmọdé nì, ó jẹ́ kó mọ̀ wípé òun fi Ọlọ́run bá búra, òun máa ṣe nǹkan tóun ṣe kóun tó gbapò yìí. Òun sì ń tọrọ wípé nǹkan tóun ṣe tẹ́lẹ̀, ipò tóun wà yìí, kó má yí òun padà kó níbi nǹkan tóun ṣe tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínà olóṣì ló jẹ́ lánàá o, nígbà tó dépò ọlá báyìí, ó gbàgbé wọn tí wọ́n jọ ń ṣe. Yóò wá ní eléyìí kò sínú lẹ́vù tàwọn mọ́. Tó bá rí báyìí kò tẹ̀ ní kàákún. Yóò wá ní àwa la máa ṣe ọ̀rẹ́ àwọn abiyà. Ṣé ẹlòmínà gbapò ni, ó lè jẹ́ pò jọba, gbogbo àwọn èèyàn ló ti fi ipò yìí fi kọlù. Nígbà tí wọ́n wá gbapò lọ́dọ̀ rẹ̀, wàhálà wá bá òun náà. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, láìpẹ́ a máa tẹ̀síwájú nípa tawadùn, ìrẹ́ra nílẹ̀, kí ọba dẹ́dà bá lè gbé ẹni ga. A máa tẹ̀síwájú láàrin ìṣẹ́jú kan. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí àpèjúwe lọ́dọ̀ Abubakar, báwo ni Abubakar ṣe rẹra rẹ̀ ńlẹ̀ fún àwọn tí wọ́n jọ ló gbà? Ìdán Abubakar ó ṣàdéhùn bẹ́ẹ̀ fún àwọn tí wọ́n jọ ń bẹ ládùúgbò wípé àwọn nǹkan tí mo ń ṣe tẹ́lẹ̀, ipò tí mo gbà yìí kò ní kọdí mi láti ṣe nǹkan yìí, màá gbìyànjú, màá máa ṣe. Ipò tí mo wà yìí kò ní yí mi padà. Ipò ló yí ẹlòmíì padà láyé. Nípò tó dé, ẹnì kan ò tún jẹ́ nǹkan lójú rẹ̀. Ẹlòmíì wọn bá mọ̀ tí àwọn Ọlọ́run bá bù àwọn ẹni tí wọ́n jọ ń ṣe tẹ́lẹ̀, ó ti wá rí wọn sí aláìmọ̀, kò tún kà wọ́n kún, kò sí nǹkan tí wọ́n fẹ́ sọ níwájú rẹ̀, wọn ò ní mọ̀ ọ́n ṣe. Yóò wá ní ẹ̀yẹ ti bẹ̀, èyí tẹ̀ ń sọ yẹn kò sí nǹkan bẹ̀, ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí ọ̀ kò sónà ń bẹ̀. Tá a sì rí bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ẹni tí wọ́n gbé nǹkan yìí kalẹ̀ fún wa, tó ń pè wọn sọ̀hábà, àwọn ẹni wọ́n lànà nǹkan yìí kalẹ̀ fún wa. Abubakar tá a sì rí yìí, òun náà ó wà nù àwọn al-mubashirina bil janna, inú àwọn ẹni tí wọ́n ti gbàwé àlìjánà láyé ni o. Èmi àti ẹ àti gbàwé kankan láyé. Ṣé èyí tá à ń ṣe yìí, ṣé àlìjánà ni ó já sí ni àbí bá mi àti mọ̀? A máa bí Ọlọ́wọ́n bá ní wípé gbogbo èyí tá à ń ṣe yìí khalisan liwajihil karim, kó jẹ́ wípé à ń ṣe nítorí ojú Ọlọ́wọ́n ọba, nítorí ojú rí Ọlọ́wọ́n ọba, à ṣe nítorí èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà, gbogbo nǹkan tí ń ṣe láyé nítorí kí wọ́n bá lè mọ ìyìn láyé ni wípé lágbájá báyìí ó mọ nǹkan ṣe. Tó bá déwájú Ọlọ́wọ́n ọba, Ọlọ́wọ́n bá ní àgbá ó ṣe nítorí ayé ni, wọ́n sì ti yìn ẹ́ láyé, àwọn Ọlọ́wọ́n bá àgbá wọlé. Àwọn ẹni rẹ̀ àná, wọn a máa bẹ̀rù kárí mi kó wọnú nǹkan tí wọ́n ń ṣe. Abubakar ni nínú àwọn ẹni tí wọ́n gbàwé àlìjẹ́nà láyé ni, nínú àwọn ẹni tí wọ́n dunnú wípé àfàìkúlò wà àlìjẹ́nà. Wa huwa sadiq al-azim sahibu ghasil, ayọ̀ ànábì ni. Bẹ́yàn bá jẹ́ ọ̀rẹ́ president ló, ẹ rí wípé ẹni yìí ni àsìkò tó bá wù ní ó gbé portable ní ó pe president, tó bá ti rí àpẹ́lì rẹ̀ báyìí yóò gbé, só máa ń pẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni Abubakar jẹ́ fún ànábì.
Wa khalifatuhu, òun náà ló wọlé lẹ́yìn ànábì. Tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run bá òjogún kárí mi fún, Ọlọ́run bá òjogún ká má kẹ̀yàn kún kò sí fún. Bákan náà, àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tabalọ̀dọ̀ Umar, tawadu Umar radiyallahu anhu, báwo ni òun náà ṣe rẹ́ra rẹ̀ ńlẹ̀? Umar, ọjọ́ kan láti ọ̀dọ̀ Tariqa bun Shihab qal, ó sọ wípé kharaja Umar bin Khattab ila Sham. Umar ó lọ sí ìlú Sham. Nígbàtí ó lọ sí ìlú Sham, wà ma'ana Abu Ubaida bun Jarrah. Abu Ubaida ó sì ń bẹ pẹ̀lú àwọn. Ó ní Umaru ní ó ti wà nípò khalifa o, Abubakar ti kó láyé, òun ló gbapò, ó wá lọ sí ìlú Sham. Abu Ubaida ń bẹ pẹ̀lú àwọn. Umaru yìí ala naqa, ó sì ń bẹ lórí nǹkan ọ̀gùn rẹ̀. Fanazala aniha, ó wá sọ̀kalẹ̀ kó lórí nǹkan ọ̀gùn ni, nǹkan tó gùn ni, ó sọ̀kalẹ̀ kó lórí rẹ̀. Bó ṣe sọ̀kalẹ̀ kó lórí nǹkan ọ̀gùn ni, wa khala khufayhi, ó wá yọ bàtà àbọ̀tán, bàtà àbọ̀tán tó wọ̀, ìmà kó jẹ́ boot tó bàtà tá a bá wọ̀ tá a ní rẹ́sẹ̀ nílẹ̀, ó yọ kó lẹ́sẹ̀. Fawada'ahuma ala atikihi, ó wá kó sí jìkà ẹni tó jẹ́ ọ̀gá ìlú. Wa akhadha bizimami naqatihi, ó wá fa ìjánu ẹṣin ní nǹkan ọ̀gùn tó gùn, ó wá fa ìjánu rẹ̀, wọ́n wá jọ ń lọ. Faqala Abu Ubaida, Abu Ubaida tó wà pẹ̀lú àwọn, ó sọ báyìí: ya amirul muminin, apèrè aláṣẹ àwọn mumini lásìkò tá ń bẹ yìí, aṣíwájú àwọn mumini lásìkò tá ń bẹ yìí, anta tafalu hadha, ìwé ló sì ń ṣe báyìí, pẹ̀lú bó bàtà kò lẹ́sẹ̀, ó sì wá kó sí jìkà, ó wá fa ìjánu nǹkan tó ọgùn tó gùn, ó sì ń fa lọ báyìí, ó sì ń rìn pẹ̀lú rẹ̀. Wọ́n ní bó ṣe ṣe eléyìí ni watahudu biha al-mahada ma yasuwuni. Ó ní èyí tó ṣe yìí kò dùn mọ́ òun o, bó ṣe ṣe yìí kò dùn, ọ̀gá ló jẹ́, aṣíwájú ló wà, ẹni yìí ló wà. Ó sọ bẹ́ẹ̀ fún. Anna ahlal balad istashrafuka, ó ní àwọn aráàlú ní wọ́n fi ẹ̀yàn gàn, wọ́n ń gbayì lára rẹ̀ pé Ọlọ́run bá yín ọ̀gá tó dáa fún wa, àwọn fi yẹ fàọlá. Faqala Umar, Umar wa sọ báyìí fún un pé àwà law yaqulu dha ghayruka Aba Ubayda ja'altuhu nakala li umma Muhammad sallallahu alayhi wa sallam, inna kunna azalla qawmin fa'azzana Allahu bil Islam, فمع ما نطلب العزة بغير ما أعزنا الله به أذلنا الله. رحم الله عمر رحمة واسعة. Kọlọ̀n bá wa kẹ́ Umar, ẹwẹ́ sì tó fún Ubaida. Ó ní Ọlọ́run bá ṣe wá fún àwọn ìjọ ànábì lẹ́yìn ìgbà tí ànábì lọ, Ọlọ́run bá gbé àwa kalẹ̀ ní ká jẹ́ àwòkọ́ṣe lára ànábì. Bákan náà, kí Ìsìláàmù ó tún wá tẹ́lẹ̀, ẹnìkan tó jẹ́ ẹni tá à níyì la jẹ́, ẹni yẹ̀yẹ́ la wà, à níyì kankan, a wà láyé bẹ́ẹ̀ ni tó sí láyé ni, a níyì, ìjọ kan la jẹ́, azalla qawmin, a níyì, fa'azzana Allahu bil Islam, Ọlọ́run bá ló fi Islam fi pọ́n wálé. Islam tá ń bẹnu rẹ̀ náà ni a fi dẹni yìí, la fi dẹni àpọ́nlé. Ó wá ní famahama natlubul izza, lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá ti fi Islam fi pọ́n wálé, tó bá wá já sí wípé a tún wá ń tọrọ iyì kan káàkiri, bigayri ma a'azzana Allahu bihi, tó yàtọ̀ sí èyí tí Islam fi, èyí tí Ọlọ́run bá fi pọ́n wálé lára Islam, tó bá ń wáyì kan káàkiri tó wá yàtọ̀ sí Iyì tọ́lọ́run bá gbé fún wa látara Islam, azalana Allah, Ọlọ́run bá yóò padà yẹ̀yẹ́ wa ni o. Èyí tí mo ṣe yìí, mo ṣe nítorí Islam ni. Islam tọ́lọ́run bá fi pọ́n wa léyìí náà, mo ṣe nítorí rẹ̀. Ẹ̀sìn ò ní ká dépò ká wá sọ àwọn tó kù dẹni tí ò jẹ́ nǹkan láwùjọ. Umar ó sọ bẹ́ẹ̀ fún Abu Ubaida pé a gbọ́dọ̀ ló wáyì gba ọ̀nà míì tó yàtọ̀ ọ̀nà Islam tọ́lọ́run fi pọ́n wálé. Ẹ̀rí ẹlòmíì lónìí yóò máa wá ojú re lọ́dọ̀ àwọn ẹni tọ́lọ́run bá ti gbé sípò, yóò máa wá ba àwọn ẹgbẹ́ rẹ̀ jẹ́ láti fi wáyì. Tó bá ti lọ wá nǹkan tí ò da, tí bá ti ń sọ fún àwọn ẹni tọ́lọ́run bá gbépò fún nínú ìlú tó jẹ́ àwọn ọ̀gá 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 ńláńlá, yóò fi máa ba àwọn ẹgbẹ́ rẹ̀ jẹ́ ń gbé báyìí ló wà, kò ṣe èèyàn rí èèyàn báyìí ni tó bá lè gbé yìí fún. Ọmọ ìjẹ́ àmọ̀ wípé tá bá lọ wáyì kan tó yàtọ̀ sí èyí tá a rí nínú Islam, tá a wá wà jẹ́ nínú Islam, tá a máa wá ṣe òfin Islam bó ṣe tọ́ bó ṣe yẹ, a máa ṣe nǹkan bó ṣe tọ́, tá a bá wá ń ṣe léyìí nì, ibẹ̀ láti rí iyì. Tá a bá lọ wáyì gbànà míì tí yóò jẹ́ ọ̀nà Islam nì, Ọlọ́run bá yóò yẹ̀yẹ́ wa. Lẹ́fìrí pé ẹlòmíì nínú àwọn tí wọ́n ń wáyé gbọ̀nà tí ò dáa, wọ́n máa wá dẹni yẹ̀yẹ́ níkẹyìn ayé ni. Eléyìí ni èsì tí Umar tó fi Abu Ubaida nígbà tí ó pe sákìyèsí pé bí ṣe ń ṣe yìí kò tẹ́ òun lọ́rùn, ọba ni, olórí ìlú ni. Tí a bá kò lọ́dọ̀ Umar, tí a bá lọ́dọ̀ Usman radiyallahu anhu, sọ̀hábà nabi tá a mọ̀ sí Usman, nínú àwọn ẹnìkan tí ọba adẹ́dà tó yọ̀ǹda arísìkí fún ni, tí wọ́n sì lo arísìkí fún Ànábì wa Muhammad, ẹnìkan tó ní owó náà, sọ̀hábà ni, ó sì lówó rẹ̀ fún Islam. Ó ti ní owó kó tó dépò. Ẹ rí wípé ẹni tọ́lọ́run bá kẹ́ tó bá ní owó kó tó dépò, ẹ rí wípé ipò yóò ní jọ lójú. Yàtọ̀ sí àwọn wọ̀nbí ẹlòmíì tí wọ́n ní àgbọ́yé Islam o, tòun tó ti jẹ́ olówó, tó bá dépò yóò tutù kówó jẹ ni. Ọlọ́run kó ṣamọ̀nà wa. Qala la Hasan, Hasan ó sọ nú ọ̀rọ̀ rẹ̀, ó ní ra'aytu Usman ibn Affan, ó lóun rí Usman ọmọ Affan, sọ̀hábà yìí, ó ní yakilu fil masjid, ó ní a máa lọ sun ọ̀sán kailula, yakilu fil masjid, ó ní ìmọ̀ lọ sùn nínú mọ́sálásí tó bá fẹ́ sùn ní ọ̀sán. Àwọn ohun tí ó jẹ́ ohun súnà ni lẹ́yìn ìgbà tí a bá kí zuhur, àwọn ohun tí a sùn ká tó kí asiri ni. Ó ní yakilu fil masjid, ìmọ̀ lọ sùn ní mọ́sálásí. Òun ni olórí ìta wọn, ó sì nípò. Ó ní tó bá lọ sùn ní mọ́sálásí, wa huwa ya umaiz, láwọn àsìkò ni khalifatun, òun náà ni àrólé lásìkò ni. Tòun ti bẹ́ẹ̀ bó ṣe nípò ni nínú ìlú, bó ṣe jẹ́ ọ̀gá fún àwọn mùmí lásìkò yẹn, yakilu fil masjid, a máa lọ sun ohun ọ̀sán mọ́sálásí. So wayakum wa athar alhasa bijambihi, ó ní tó bá dìde, ẹ rí wípé pọ̀pá tó gbé dání, ẹ rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Fanakul hadha amirul muminin, ó ní àwọn ọmọ sọ báyìí pé ẹni tó sùn kalẹ̀ yẹn o, òun náà ni olórí àwa mumini lásìkò tá à ń bẹ yìí, Usmanu nìyẹn o, ọmọ Affan. Hadha amirul muminin, àwọn ọmọ sọ wípé ẹni tó sùn sí mọ́sálásí yẹn, ọ̀gá àlú ni o, ẹ òbí tó sùn sí. Ipò mélòó wa ti dé? Ẹ rí orí ìran gàtíkọ̀ tá a máa kó dání bí wọ́n bá fẹ́ jáde báyìí, gàtíkọ̀, nígbà tó já sí pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ò dáa náà. Sọ àwọn ẹni àná, wọ́n fi àwọn kalẹ̀ fún ọba dẹ́dà, ọlọ́wọ́ bá ní sọ wọn, ẹnì kankan ò sọ wọn. So àyè mélòó tá a fẹ́ lọ lónìí, orí ìran gàtíkọ̀ láti rí. So àwọn ẹni àná, wọ́n fi ra wọn lẹ̀. Ẹlòmíì, ipò tí ó tí nágbára kan ló jẹ ládùúgbò, galegale rẹ̀ pọ̀. Ẹlòmíì náà, délégé ló jẹ ládùúgbò. Tẹ bá wo bí ṣe ń fọ́nu ládùúgbò, bó ṣe ríra rẹ̀ ládùúgbò, ń gbé ah, so mo ń pè mí délégé àdúgbò ni, kò sí nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ní sọ fún mi o. Délégé wa jẹ́ kí ni ṣé fẹ́ fi gbapò lọ́dọ̀ Ọlọ́run ọba ni? So gbogbo ipò téèyàn bá wà, ẹ gbọ́dọ̀ rọra rẹ̀ ńlẹ̀. Ẹ wọ àwọn sọ̀hábà bí wọ́n ṣe fira wọn lẹ̀. Ẹ wọ Usman, a máa lọ sùn mọ́sálásí bó ṣe jẹ́ olórí ìlú.
Bákan náà, nínú àwọn amthila, àwọn àpèjúwe tawadun Rasul sallallahu alayhi wa sallam, bí ànábì ṣe fira rẹ̀ ńlẹ̀, bó ṣe rẹra rẹ̀ ńlẹ̀, annahu kana yajlisu ma'a ashabihi, ànábì a máa jòkó pẹ̀lú àwọn sọ̀hábà rẹ̀. Ànábì a máa jòkó pẹ̀lú àwọn sọ̀hábà rẹ̀, àwọn tí wọ́n jọ ń lógbà, kawahid minhum, ẹ̀ ní dá ẹnìkan mọ́nú wọn, ọ̀gá àti ọmọọṣẹ́ wọ́n jọ wà pọ̀ ni. Ẹgbẹ́ ọ̀gá iléeṣẹ́ mi, kọ́lọ́n kó sa àmànà wa, kó sì fún alágbóyè Islam, kọ́lọ́n jẹ́ kí a túnra wa ṣe níbi tí ẹnì kọ̀ọ̀kan wa kù sí. Ẹ rí i pé ibi tí ọ̀gá bá wà, ọmọọṣẹ́ ò gbọ́dọ̀ débẹ̀. Tọ́gá bá dé báyìí, kódà tó bá dé sáà náà bí tí ọmọọṣẹ́ wọn ò pòórá ni. Ọ̀gá wọlé rẹ tó wà mẹ́ tí ẹ bá ẹ. Kí ló fà ní wípé àgbóyè Islam jìnnà láwùjọ wa. Ọ̀gá mi yóò sọ pé àá kí ni ṣe yín tẹ́ ń súnré bọ́ta, ẹ padà sínú ilé jẹ́ ẹ̀já jókòó ká máa ṣàwàdà. Islam yé ni. Ó sì gbọ́ nípa ẹ̀kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà tí wọ́n ṣe, ìrìn tí wọ́n rìn, bí wọ́n ṣe rẹra wọn lẹ̀ nítorí ojú rẹ̀ ọba dẹ́dà. So ọ̀gá mi nǹkan lára yóò ti máa pè wípé ẹ̀yin ọmọọṣẹ́, mò ń bọ̀ ní sànà yẹn, mò ń bọ̀ níbi wo, ìgbọ́dọ̀ rí ẹnì kánú yín nítòsí. Òun gangan ló ti kọ́kọ́ pè, yóò ti fún wọn ní information kalẹ̀ kó tún dé. Kí ló fà ní wípé kò sí àgbọ́yé ẹ̀sìn. So ìgbà míì ìjọra ẹni lójú àmọ́yàn débẹ̀. Àmọ́ nígbà míì nínú àpọ́nlé, nígbà tí ọ̀gá bá wá, a gbọ́dọ̀ fún ọ̀gá ní ọ̀wọ́ rẹ̀. Ọ̀gá wa ní dáńgbà kò tí ì lè tó bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ jòkó, ká jọ ṣàwàdà. Kódà ọ̀gá mi kì í bá àwọn ọmọọṣẹ́ rẹ̀ ṣàwàdà, ẹ̀ ní gbọ́ kí wọ́n jọ ṣàwàdà, kí wọ́n jọ sọ̀rọ̀. Yóò máa lejú ní kókókó ni, kò ní rẹ́rìn. Ó mọ ibi títí ń yín ẹ̀rín tiẹ̀. Àwọn ẹni tí wọn ò tọ́ wọn ọmọọṣẹ́ rẹ̀ ni ó máa fọ́ ẹ̀rín fún. Àwọn ẹni tí wọn ò jẹ́ nǹkan tí ọmọọṣẹ́ wọn gbà ṣe eléyìí náà, ẹ wo bọ́gà ṣe ń ṣe, ẹ wo ọ̀gá bí ṣe ń ṣe bí iṣẹ́ tẹ́lẹ̀, ẹ wo bí ṣe ń ṣe pẹ̀lú eléyìí. Tẹ́ rí obìnrin wọ́n ran wọ̀nrán kan lọ́gá ọmọ bá rẹ́rìn, ẹ máa fẹ́ gbé àá ọ̀gá, yóò máa ní àá èmi náà ni. Ìdán tí a bá wo àgbọ́yé àwọn sọ̀hábà níbi rírera wọn lẹ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam yóò jókòó pẹ̀lú àwọn sọ̀hábà, ẹ̀ ní dẹ́ni kàmánú wọn, walam yakun yajlisu majlisan yumayyizuhum. Ìjókòó tí wọ́n wà, ẹ̀ ní dẹ́ni kan mọ̀ láàrin ra wọn, amman hawlahu, gbogbo àwọn tí wọ́n wọ kíkẹ́ ànábì, ẹ̀ ní wọ́n mọ̀ ibi tí ànábì wà, wọ́n jọ jókòó ni. Hatta innal ghariban, ẹni tó bá jẹ́ àjèjì nínú àwọn ẹni tí wọ́n jọ jókòó pẹ̀lú ànábì, ẹni tí ó mọ̀ ànábì rí, tó jẹ́ sí pé òun kẹsẹ̀ bá wọn ní jókòó ni, tó jẹ́ àjèjì lòun jẹ́ tó wọnú ìlú, la ya'rifuhu, èyí tó mọ̀ ànábì, iza dakhala majlisan, tóun náà bá wọ ìjòkó tí wọ́n wà, wa huwa fihi, tí ànábì sì ń bẹ́ńbẹ́, lam yastati an yufarriqa baynahu wa bayna ashabihi, kò wá ní mọ ibi tí ànábì wà láàrin wọn, kò ní mọ ẹni tó jọ̀gá, kò ní dá ànábì mọ̀ láàrin wọn, sábà wípé àjèjì ni, kò mọ ànábì tẹ́lẹ̀. Fakana yasalu, yóò máa wá béèrè wípé ayyukum Muhammad, ta ni ànábì nù yín? Ẹ̀wùn kan, yóò máa béèrè ayyukum Muhammad, ta ni ànábì nù yín? Àjèjì ni, kò mẹ́ni tó jẹ́ ànábì. Ó rí wípé gbogbo wọn bákan náà ni wọ́n jọ wà níjòkó. Kò wá sọ wípé ìjẹ́ ọ̀gá ni. Tẹ́ bá rí rọ́ọ̀gì tí ọ̀gá fi jòkó, ẹ gbọ́dọ̀ mọ̀ wípé àwọn ọ̀gá ní wà lórí, àwọn ọmọ jòkó ńlẹ̀, òun yóò wà lórí àga tó ní agbára. Yóò ti ẹ ti wá mọ̀ pé eléyìí ni ọ̀gá o. Ànábì yóò jòkó yányán pẹ̀lú àwọn sọ̀hábà ni, wọ́n jòkó ńlẹ̀, wọn ò ní dá ànábì mọ̀ láàrin wọn. Wọ́n tún máa béèrè pé ta ni ànábì inú yín? Àwọn sọ̀hábà pé àá síbi ànábì ní bẹ́ẹ̀ ń jòkó yìí, àá eléyìí ni ànábì. Ẹ wo bó ṣe rera rẹ̀ ńlẹ̀. Eléyìí ni bí ànábì ṣe ṣe ra rẹ̀ lọ́dọ̀ àwọn sọ̀hábà. Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa náà kí á kọ́kọ́ ńbẹ̀. Tàwádà, rírà rẹ̀ ńlẹ̀, liyarfa'aka Allah, kí ọba adẹ́dà kó ba lè gbé ẹ ga. Man wudi'a rufi'a, ẹni tí ó bá rẹra rẹ̀ ńlẹ̀, Ọlọ́run bá yóò gbé ga. Wa ma rufi'a wudi'a, ẹni tí ó bá fẹ́ ní báyìí ni mo tó, tó bá fẹ́ gbéra rẹ̀ ga, Ọlọ́run bá yóò jẹ́ ńlẹ̀. Ṣé wọ́n wo gbọ́ àwọn ẹni tó yá sí pé wọ́n máa ń gara ni, Ọlọ́run máa ń fi àdánwò fi kàn wọ́n. Ẹni tí ẹnìkan ò bá jọ lójú, ìgara ni, yálà nínú mọ̀ ni, nínú ipò ni, tí bá ń jọra rẹ̀ lójú, Ọlọ́run máa ń gbé àdánwò fún tí ó wàá jẹ ní yẹ̀yẹ́.
Lẹ́yìn ìgbà tó bá dẹni yẹ̀yẹ́ ní ó máa wá ká gbogbo káàkiri, yóò máa ṣe bí aláàánú. Nǹkan tó ti bàjẹ́ síwájú, Ọlọ́run bá sẹ̀san fún un. Ìdán tí a bá lọ́dọ̀ Abi Darda, iná wọn sọ̀hábà Ànábì wa Muhammad, Abi Darda, tawadun Abi Darda radiyallahu anhu, báwo lòun náà ṣe rẹ́ra rẹ̀ ńlẹ̀? Láti ọ̀dọ̀ an Ummi Darda, láti ọ̀dọ̀ ìyá Darda, qalat, ìyá rẹ̀ sọ wọ́n, laqad ra'aytum Aba Darda, olóhun rí bàbá Darda. Ummu Darda òun ní sọ wípé òun rí bàbá Darda yanfukhu nara tahta kidrina. Ó ní a máa bá wọn fẹ́ ná níbi ìdí àrò, báwọn bá ń bẹ nídìí àrò táwọn ń ṣe nǹkan, Abu Darda yóò wà níbẹ̀, yóò máa fún ẹnu rẹ̀ fi fẹ́ ná tí iná bá kú láti jó sínú nǹkan táwọn ń ṣe. Tahta kidrina, yóò máa wá fi ẹnu rẹ̀ fi fẹ́ ná. Ẹni tó sì nípò ni, alimu jẹ̀lì, ẹni tí ìmọ̀ rẹ̀ pọ̀ ni, fi zamanihi, lásìkò rẹ̀ kò sí onímọ̀ rẹ̀, ó nípò, ó sì nímà. Ó ní tòun ti bẹ́ẹ̀, a máa fi ẹnu rẹ̀ fi fẹ́ ná níbi ibi táwọn ti ń ṣe nǹkan. Ó ní hatta tẹ̀síìlù dùmú àìnáìhì, yóò wá fẹ́ náà yìí títí tó di pé omi ẹjẹ́ yóò sì máa dà lójú rẹ̀ nígbà tí àwọn ọ̀wọ̀wọ̀ àwọn nǹkan òkú ni tó bá kó sí lójú, omi ẹjẹ́ yóò máa dà lójú rẹ̀ báyìí, yóò sì máa fẹ́ náà nì níbi tọ́lọ̀ bá bẹ́ ṣàánú rẹ̀ níbi mímọ̀ mẹ́ kò kára rẹ̀ kún, kò bàbára ara rẹ̀ láwùjọ. Àwọn nǹkan tí ń ṣe pẹ̀lú àwọn aráalé nìyẹn. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ tó pọ̀ níbi àwọn eléyìí nì. Bákan náà, tí a bá lọ́dọ̀ tàwádọ̀ Ummu Darda radiyallahu anha, ká lọ́dọ̀ àwọn obìnrin, kó mọ̀ ajá sí pé àwọn àpèjúwe ìrẹ́ra nílẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin nìkan ni. Tí a bá lọ́dọ̀ ọ̀kan náà àwọn obìnrin, àwọn sahabiyat, àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn obìnrin lásìkò ayé ànábì, tí wọ́n sì nípò, tí ẹ̀sìn yé wọn, tí bẹ̀rù Ọlọ́run bá sì ń bẹ pẹ̀lú wọn, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe báyìí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run bá ní, wọ́n yìí jà bá ọkọ, wọ́n yìí lálà sí ọkọ, wọ́n mọ iyì ọkọ. Gbogbo nǹkan tó Ọlọ́run bá ṣe fún wọn, wọ́n mọ̀ wípé ọkọ tàwọn ló ní. Ummu Darda, báwo lòun náà ṣe rera rẹ̀ lẹ̀? Láti ọ̀dọ̀ an Ibrahim bin Abi Abla, Ibrahim ọmọ Abi Abla, qala, ó sọ báyìí, ra'aytu Umma Darda, ó ní òun rí ìyá Darda, ma'a nisa'il masakin, òun rí pẹ̀lú àwọn obìnrin tó já sí wípé wọn ò ní nǹkan kan lọ́wọ́, gẹ́gẹ́ bí àwọn aláìní, àwọn obìnrin tó já sí pé kò sí owó lọ́wọ́ rẹ̀. Ummu Darda tá a sì sọ ni ẹnìkan tó lọ́wọ́ bá kẹ́ni, tó nípò, tó nímọ̀, tó sì tún nú owó. Ó lóun rí pẹ̀lú àwọn obìnrin masakin jalisa Baitul Maqdis. Ó ní wọ́n wá jókòó pẹ̀lú àwọn aláìní náà, àwọn obìnrin tọ́lọ́wọ́n bá gbà fún tí kò sí owó lọ́dọ̀ wọn, wọ́n jókòó pẹ̀lú wọn ní Baitul Maqdis, ní ilé Jerusalem. Wọ́n jókòó síbẹ̀, wọ́n jókòó, wọ́n jọ ń najú, wọ́n jọ ń sọ̀rọ̀. Kò sọ wípé ìyàwó ọ̀gá ni mí, ìyàwó president ni mí, ìyàwó ọba ni mí. Ẹlòmíràn pé àwa ìyàwó imam, ṣé ìyàwó imam máa ń jáde bẹ́ẹ̀? Ìyàwó imam máa ń jókòó bẹ́ẹ̀ ni. Lóòótọ́, ìyàwó imam gbọ́dọ̀ jáde wọ̀ sí. Kì í ṣe ń gbà tó di jẹ́ ìyàwó imam, ìyàwó àfa gbanúlù tó ní máa jókòó pẹ̀lú àwọn obìnrin tó kù tẹ̀sí bá yé. Kì í ṣe àwọn obìnrin wọ́nranwọ̀nran o, kì í ṣe ibi tí wọ́n ti ń ṣe wọ́nranwọ̀nran tó ń gbà gbọ́dọ̀ rí ìyàwó onímọ̀ kó lọ jókòó sí àwọn ààyè wọ́nranwọ̀nran. Àbíkó wá sọ pé òun lọ patí kan, àbó òun lọ bí àṣẹlẹ̀ kan. Ìyàwó onímọ̀, ìyàwó ẹni tọ́lọ́run bá pọ́n láwùjọ, ó gbọ́dọ̀ gbé yìí ní dání. Ìdán Ummu Darda òun náà jókòó pẹ̀lú àwọn obìnrin tí kò sí nǹkan kan lọ́wọ́ wọn, àwọn obìnrin tí wọn ò ní nǹkan kan lọ́wọ́, ó fi ara rẹ̀ dọ́gba wọn. So eléyìí tí a fi orí ọ̀rọ̀ wa tì, tábà lọ́dọ̀ àwọn tawadun al-ulama al-mutaqaddimin, àwọn onímọ̀ tí wọ́n ti síwájú, nínú àwọn onímọ̀ tí wọ́n síwájú, tá bá fẹ́ lọ́dọ̀ wọn níbi ìrera wọn lẹ̀, kana Abubakar bọ́nà Ambari, nínú àwọn Abubakar ọmọ Ambari, Maha hifzihi zahid. Nínú ìmọ̀ tọ́lọ́wọ́n bá bù tó sì rí ayé sá, ó nímọ̀ tó pọ̀, ó sì ha Al-Qur'an, ó ha gbogbo nǹkan, mutawadi'an, ẹnìkan tó rira rẹ̀ ńlẹ̀ ni. Abul Hasan ad-Daraqutni, Abu Hasan Imamu Daraqutni, a ti máa gbọ́ nípa Daraqutni níbi àwọn tírà rẹ̀ àti àwọn ọ̀rọ̀ rẹ̀. Ó ní annahu hadarahu fi majlis, ó lóun jókòó ní ọjọ́ kan ní àyè tí Abubakar yìí ń bẹ, onímọ̀ yìí. Amlahu yawma juma, tí wọ́n bá jókòó yóò máa pe nǹkan fáwọn, yóò máa pe nǹkan tí bá ń pe báyìí àwọn ò máa kọ́, tó ń pé ìmọ̀ ń bẹ lára rẹ̀, ó ká nǹkan sórí tó pọ̀, yóò máa ka nǹkan yìí lórí, tí bá ti ń ka báyìí àwọn ò máa kọ́, àwọn ò máa kọ́. Fasahhafa isman awradahu fi isnadi hadith. Ó ní orúkọ kan bẹ́ẹ̀ nú ẹgbàá wa hadith tó pè fún àwọn nínú àwọn tó hadith ni tó sì ka Al-Qur'an. Ó ní orúkọ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí a mọ̀ sí Hibban. So Hibban ni faqala, onímọ̀ yìí ó wá ní Hayyanu, ó wá pè ní Hayyanu àbí Hayyana, ó sọ bẹ́ẹ̀ Hayyanu àbí Hayyana. Orúkọ tó fẹ́ pè ní Hibban, ó wá pè ní Hayyana, ó Hayyanu. Nígbà tó sọ bẹ́ẹ̀, faqala Abu Hasan, ó wá ní Hibbanu ni ẹni tó gbẹ̀gbẹ̀ wáyé wa, Hibbanu ni, kìí ṣe Hayyanu. Nígbà tó sọ bẹ́ẹ̀, qala Abu Hasan fa'azamtu an yuhmala. Ó ní ó mà ṣe o, ẹni tí Ọlọ́run bá gbépò fún báyìí. Fa'azamtu, so ó lóun òun wá mú mára pé ẹni tó nípò báyìí tí yóò bàbàrà yìí tó mọ̀ wá sí nǹkan sí àmísìlì yìí, òun ò gbọ́dọ̀ ṣe orúkọ yìí pé ibi tí mọ̀ yìí ti pọ̀ dé. Fi fadlihi wa jalalatihi, ọlá tí ń bẹ fún àti ipò tó ní. Wàhámù ṣé òun ló tún wá kíní yóò tún dà òun sí ni? Hibanu yóò wá dà òun sí orúkọ yìí, ṣé wàá dà òun, yóò máa ní hiyanu, hayanu, hayana. So yóò máa wá nǹkan yóò máa dà òun sí. Wahibatuhum, ó wá ní ẹ̀bùn tí Ọlọ́run bá fún ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Òun sọ sókàn bẹ́ẹ̀ àwòkọ́fà wa, ó lóun fẹ́ dá dúró lórí nǹkan yìí. Falamma nqada al-imla, nígbà tí ó parí àwọn nǹkan tí ń pè fún àwọn ìdán kí ó mọ̀ wá gùn, ó lóun lọ́ọ́ bá òun wá ṣàlàyé, òun wá ṣàlàyé fún. Nígbà tó di ọjọ́ Jímọ̀ tó tẹ̀lé rẹ̀, ó wá bá àwọn wípé so òun pe orúkọ kan lánàá, orúkọ yìí òun sì pé ẹnìkan wá nínú àwọn sharp, àwọn ọ̀dọ́ tí ń bẹ níkàlẹ̀, òun ló wá pè òun ṣàkíyèsí wípé báyìí ló jẹ́ onímọ̀ àgbà. Ó wá padà sọ ẹni tó sọ bẹ́ẹ̀ níjòkó, ó wá padà dókọ pé ńgbà tóun padà lọlé, òun lọ padà lọ wádìí, òun á rí wípé orúkọ tóun pè fún wọn lánàá kì í ṣe bẹ́ẹ̀ o, báyìí ló ṣe rí. Ẹ wọ àwọn onímọ̀, kò sí ẹnìkan tí ó lè ṣiṣẹ́. Ẹlòmíràn ọmọ kéwòn yóò máa sọ àṣìṣe àfa rẹ̀ wípé àfa tóun ṣe nǹkan ṣe, yóò máa sọ bẹ́ẹ̀. Kọ́lọ̀ bá kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan yìí báyìí láti dúró lónìí, kí ọba dẹ́dà kí ó kún ẹnì kọ̀ọ̀kan wa, kó sì san wálẹ̀ san olóore. Àtọwọ́ gbogbo àwọn tí a tọwọ́ síwájú, kọ́lọ́n bá kó bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Sunna TV, Ọlọ́run bá wò má jẹ́ ojú àjò rẹ̀yìn láyéláyé. Ọba títí ń gbélé iṣẹ́ yìí ga, Ọlọ́run bá wọn kún wọn bẹ́ẹ̀, kọ́lọ́n bá kí ó máa sàmánà ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي.